Ó ní onílùú ìbálẹ̀ mọ́ àlùgbẹ̀yìn tàbí kò ní ijó mọ́ ijó àjò pẹ̀kun àbá ti mọ́ jó àríra wa gbẹ̀yìn pé ìyẹn là rí pẹ̀kun ara wa.
Bàbá.
Ó kàn dùn mí pé ìyàwó mi ó ti kúrò níyàwó, ó ti di ìyá. Ìyá ọlọ́mọ kan tó fi mí lẹ̀ lọ yẹn, ó ti sọ ìyàwó mi tó dágbére fáyé, ó ti sọ di ìyá mi. Aya mi lọ, ó lọ lóde kò yálé mọ́. Ó dàgbàrá òjò, ó lọ lóde kò yálé mọ́. Wá dàrínà kó, ó dojú àlàfìrí, ó dóko ẹlẹ́bọ. Ó wá di bẹ́ẹ̀ni bá ń jọ ní àfi béèyàn bá jọyọ̀ o. Adébọ́lá lọ, ó dàgbàrá òjò tó lọ lóde kò yálé mọ́. Ifá ní kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, kò séèyàn tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ikú pa ẹni à ń pè, ikú pẹni tí ń pè ní. Àwọn èrò ìwòran kò ní gbélẹ̀ gbé sí. Ọ̀pá gbòǹgbò ní ṣáájú agbọ́n níjàkó ẹsẹ̀ méjì wọ́n á sì jí dàgò ọ̀nà kórógbọ̀n kórógbọ̀n. Ó di afọ́run lọ́jọ́ aṣọ wọn ti kọ̀lé ọ̀run bọ̀ wáyé kíjìpá àbíta parapara dífá fún kẹlẹ́ èyí tí sọmọ kan ìwọ̀n léńjẹ léńjẹ wọ́n ní wọ́n rúbọ la ikú kẹlẹ́rú kẹlẹ́tù aṣọ pupa kí mọ́mọ́ ibòkú lọ sí ìsà o aṣọ pupa wàrìwàrì ọ̀rìn aborí jàǹdù èpè ẹ pè mí lọ́rùn ó jẹ́ aṣọ pupa mìíràn ní sí yín aṣọ pupa o kí mọ́mọ́ ibòkú lọ sí ìsà o aṣọ pupa. Èmi mo dá Ifẹ̀ City Dramatic Society sílẹ̀ tó bẹ́ẹ̀ tí proprietor tó ní school yẹn ó ra bọ́ọ̀sì fún wa ká máa fi a máa gbé àwọn eré ìwé Yorùbá a sọ di play. Olúwa ló mẹjọ dá kínní kankan tá a bá ti ṣe a lọ ṣe ní secondary school káàkiri. Ní àwọn tí wọ́n ń pè mí Papa Àjàsọ yẹn, àwọn lọ́jọ́ orí, àwọn tí wọ́n nírọ̀ o pé Papa Àjàsọ pa lórí ọmọdé ni wọ́n nígbà tí irú àwa ń ṣe Papa Àjàsọ. Bá ní ahọ́nrangbọ́n àwòdì òrí ahọ́nrangbọ́n àwòdì Ìjẹ̀ṣà àgbà kan ahọ́nrangbọ́n ahọ́nrangbọ́n tá a kọ́dé lókun ká tó jagun ìgbọ̀nyìn ayé lé koko adé afúnláwòsì ọkọ mi ọmọ àfìrókò séwìn bọ́ tó bọ́rí bọ́rí orí pa ó bòṣàbòṣà ìgbà ọ̀sà ti ju ó bọ́ ogún bọ́ ogún bò jíjẹ gbúrúgbúdú ó wá mẹ́kún sunkún gbé fìyẹ̀rẹ̀ sóhun àrò ó lẹ́bàárà ọ̀lẹ́gbẹ̀ mọ́láyé wọn ní kó lọ́ọ́ bolú bọ̀bọ̀ tírí bọ̀ olúbọ̀bọ̀ tírí bọ̀ bá bẹ́ bọ́ ó ní mo mórí lórí mo mọlẹ̀ ńlẹ̀ bàbá ẹni léegun ilé ẹni ìyá ẹni lòsà ọjà èmi ò mọ̀ mọ́ wàá mọ olúbọ̀bọ̀ tírí bọ̀ bá bẹ́ bọ́. Ó ní èjèèjì mo gbé mo gbé nìkan ṣoṣo ó dífá fojú oró tí ń rè sàlẹ̀ àbàtà tí ń rè kan rílẹ̀ ọmọ ní bíbí akímọ̀mọ́ balẹ̀ ayò láìkún. Àwọn onífá dramatists ni wọ́n. Wọ́n ń jó, wọ́n ń lù, wọ́n ń kọrin, wọ́n sì ń fi ìdánilẹ́kọ̀ọ́ sí i. Ọ̀rúnmìlà ló kọ́ lecture lórí ilẹ̀ ayé. Bàbá Ọ̀rúnmìlà since tó jẹ́ òní first messiah of mankind, ẹni àkọ́kọ́ tọ́lọ́run kan rán wálé ayé. Á ní ẹ gbọ́ ohun tí ọba Àjàlọ́run ń sọ fún yín torí pé ọ̀run ló mẹ́rin tó máa là. Ohun tó fi ń parí lecture nìyẹn. Ẹnu èèyàn ní ìṣolú bọ̀bọ̀ tìrì bọ̀ bá bẹ́ẹ̀ bọ́. Ẹnu èèyàn La kọ́ bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra o, ẹnu èèyàn la kọ́ bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ fọ́ra. Onílà ló mọ̀ iye à ń ta lá, ọlọ́sùn ló mọ̀ iye à ń tọ̀sùn, igi àdùbí ló mọ̀ iye à ń tọ̀ bọ̀ lórí igi. Ikú igi àdùbí ò dùn mí bí òsì tó kó tẹ̀pọ̀n tó kó rọrùn alákejì ìbá kó lẹ́bi.
Yorùbá Gidi TV.
Àgbà ò ní tán lórílẹ̀. Inú mi a máa dùn nígbà tí n bá ń rí àwọn bàbá wa tí Ọlọ́run ọba mi tó fún ní ìmọ̀ tó kún rẹ́rẹ́ ẹ̀, tí wọ́n jẹ́ ibú ìmọ̀ fún wa. Omi ọgbọ́n wọn sì rèé, ó yẹ ká máa pọnmu nínú ẹ̀. Torí ẹ̀ náà la ṣe wá síbí yìí lónìí. Ẹni tí yóò máa bá wa sọ̀rọ̀ lónìí jẹ́ni tẹ́ ẹ nífẹ̀ẹ́ púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ pàdé bàbá mi Peter Fátómilọ́lá. Mo bá yín lóyè, mo pè yín lórúkọ bàbá o. Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Àpò ọjọ́ mẹ́ta.
Ẹ kú mímọ̀ ṣe, ẹ máa mọ̀ ṣe lọ.
Ní àṣẹ. Ní àṣẹ.
Gẹ́gẹ́ bó ṣe sọ fáwọn aráalé pé ká pàdé mi, wọ́n ti rí mi báyìí, ojú tí wọ́n fi ń rí mi kò ní fọ́, etí tí wọ́n sì fi ń gbọ́ mi ò ní di.
Àmín. Àṣẹ.
Èmi ni Peter Fátómilọ́lá Ifá ọmọ awo.
Mo láǹfààní àti mọ̀ wípé lọ́dún 1946 ni ọmọkùnrin kan tọ́ omi ayé wò, tí wọ́n sì ń kí wọn nínú ilé ọ̀hún wípé ẹ kú ewu ọmọ. Àwọn kan sọ wípé 1946.
Wọn àpòrọ̀.
Oṣù kínní.
Ọjọ́ 16 oṣù kínní ọdún 1946 ní Peter ọmọ Fátómilọ́lá wálé ayé.
Ilẹ̀
Náà fẹ́ bu omi ayé mu, pé àdúrà wa ni pé kó má pa lórí.
Àmín, àmín, àmín. Ọmọ ìlú wo gan ni yín, bàbá?
Ọmọ Ìfìṣìn Èkìtì, Ìfìṣìn Èkìtì ní Dòsì Local Government.
Ìpínlẹ̀ Èkìtì lọ́hùn.
Ibẹ̀ ni, ibẹ̀ náà ti bí mi lọ́mọ.
Ó wù mí, bàbá, láti ẹ̀ ti kọ́kọ́ mọ̀ báwo ni ẹ ṣe rìn títí tí ẹ fi di ẹni tí ó ń fi èdè dára, tẹ́ ẹ fi di apóhùn, tẹ́ ẹ fi di òṣèré orí ìtàgé.
Yóò dà fún ọ. Ó tiẹ̀ ti yan nàná rẹ̀, torí pé kì í ṣe gbogbo ẹni tó ń ṣeré orí ìtàgé ló lè pe òun tàbí tó lè pèdè. Èmi nínú ká pe ohùn, mo lè pè yún lájogúnbá, nítorí pé ilé Fáná ti bí mi, mo sì jókòó ti bàbá tèmi tí mo jogún Ifá lọ́wọ́ rẹ̀. Tí wọ́n bá ń kí Ifá, màá tẹ́tí sílẹ̀, ń máa wá sí wọn jẹ, ń bẹ̀rẹ̀ sí í sín àwọn awo. Àwọn awo ọjọ́ márùn-ún márùn-ún náà máa wálé bàbá tèmi láti wá ṣe ọ̀sẹ̀ Ifá. Tí wọ́n bá ti gbé Ifá kan lulẹ̀ tán, bẹ̀rẹ̀ sí í kì í. Tí wọ́n bá ti ń kì í, máa fọhùn, máa fọkàn rán lọ. Nígbà bá kúrò lọ́dọ̀ wọn, èmi náà lọ mọ wí bí wọ́n ṣe wí.
Ní kọ̀rọ̀ ibì.
Ẹni bá ń jọra. Nígbà wá di àsìkò kan tí wọ́n bá péjọ, tí wọ́n bá ju fálẹ̀, wọ́n wá wò wípé ọmọ tó ti ń jókòó táwọn láti ẹjọ́ yìí wá bí kékeré rárá, ó dúró rèé. Ní wàá sọ pé Ọ̀yẹ̀kú ni. Ẹ kí ni Ọ̀yẹ̀kú sọ nígbà tí bí wọ́n ṣe mọ̀ pé ọmọ yìí ó nífẹ̀ẹ́ sí ìgbàgbọ́ Yorùbá, torí n tá a gbé lọ́wọ́ ní Ifá, ó ní ìmọ̀ tiwa. Ṣe mọ̀ pé ìmọ̀ Bíbélì wà, ìmọ̀ Àlùkùránì wà, ìmọ̀ Ifá wà. Àwọn mẹ́ta tán jọra wọn nù o. Ẹni tí ẹ bá gbé lọ́wọ́ tí ò bá ti ní ìmọ̀, tẹ́ ẹ lè sọ yìí pé Ọ̀yẹ̀kú orí 1 ẹsẹ̀ 2 tàbí Jóòbù orí 1 ẹsẹ̀ 3, ẹsẹ̀ túrátù báyìí tó kà báyìí tí ò ní. Ó ṣòro ṣe, ó ṣòro kẹsọ yìí pé egúngún orí 1 ẹsẹ̀ 3.
Irọ́ o.
Kò ṣeé ṣe, àfi bí Ifá ọba tó sọ nípa eégún, tí Ifá ó sọ nípa orò, tí Ifá ó sọ ní gbogbo ìbọn tó wà láyé ńlá wa fi mọ̀ wípé ìmọ̀ ni Ifá. Ìmọ̀ ń mo wà lọ́mọ kékeré máa jókòó lórí ìtẹ́ Ifá lórí ẹní ni mo ti ní ìfẹ́ sí i títí mo sì fi tó mú wọgbódù tó tẹ̀ nífá. Fúnra àwọn awo wọ̀nyẹn náà ń sọ fún bàbá mi pé ọmọ yìí tí ó ti rìn o, ẹ̀ á tẹ̀ nífá. Bàbá ní kò tí ì gbọ́n, wọ́n ní eléyìí ti gbọ́n o, kò tí ì gbọ́n. Gbọ́n wá rí i pé mo fẹ́ kúrò lábẹ́ bàbá kàwé lọ ní wọ́n bá sáré tẹ̀mí Ifá.
Àwọn bàbá yín, àwọn òbí yín gbà náà, wọ́n fara mọ́ pé kẹ́ ẹ lọ síléèwé?
Ah, bàbá mi àti ìyá mi, bí gbogbo èèyàn ò tiẹ̀ faramọ́ pé kí n lọ iléèwé, ìyá tó jẹ́ pé ọ̀kan ṣoṣo tọ́lọ́run yọ̀ǹda fún un, ó máa ń pa láṣàmọ̀ wípé kóun bímọ kan ṣoṣo kó má lè fìdí ìgò kọ ó.
Ojú kan ẹ̀kọ́, ojú kan rèé.
Ó máa ń bínú sí mi tí n bá lọ jókòó táwọn onífá, ojú tó fi ń wò mí kò ṣe. Gbà tó pẹ́ ni bàbá mi ṣàkíyèsí pé wá ò wọ ọmọ bó o ṣe nífẹ̀ẹ́ wá máa ká ti Ifá yìí, máa bá ìyá rẹ lọ ilé ìjọsìn rẹ̀ ní Sunday Sunday, kó o múnú rẹ̀ dùn. Ṣó mọ̀ pé ìyàwó mi eléyìí ọmọ márùn-ún ló bí, eléyìí bí mẹ́fà, eléyìí bí mẹ́rin, eléyìí tó bá sì ti di ọjọ́ ìsinmi, gbogbo wọn ni ó wẹ̀ fọmọ wọn náà mọ̀. Èmi ó wà takú ti Bàbá àwọn àlejò tí ó dé mi ní fẹ́ miss wọn.
Ifá.
So, bàbá wa lecture mi pé kò má mú ìyá rẹ bínú o. Bá tún di èrò ṣọ́ọ̀ṣì ni mo fi wá ń jẹ́ Peter. Ṣọ́ọ̀ṣì yẹn náà ti sàmì fún mi. Nígbà mo dé ṣọ́ọ̀ṣì tán, ìmọ̀ tí mo ti jogún díẹ̀ ní ọ̀dọ̀ àwọn onífá, bíi ká kọrin awo, bíi ká lùlù awo, bíi ká jójó awo, mo tún rí i pé wọ́n ń jójó Jésù, wọ́n ń lùlù Jésù, wọ́n ń kọrin Jésù.
Jésù.
Ah, kí wàá ní ìyàtọ̀? Mo wà lẹ́gbẹ́ akọrin, èmi màá lùlù, màá kọrin, màá tún jó, màá gbélù lẹ̀, màá gbá gogo. Wọ́n wá rí i pé ọmọ yìí, ah, ah, hey, ọmọ yìí wúlò o.
Ẹ̀bùn ń bẹ lára ọmọ yìí.
Nàbà tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ńgbà mo wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ eré, kì í ṣe pé mo lọ bọ́gàá kan pé mo fẹ́ máa kọ́ṣẹ́ lábẹ́ yín. Ní tí mo wá rí ni wípé tí n bá wo ìtàn tó wà nù Ifá, ìtàn míì màá tún wò ó tó wà nù Bíbélì tí wọ́n fi tó ṣe é fi ṣe eré orí ìtàgé, lèmi bá sọ di play. Àwọn ọmọ tó àjọ wà ní the Apostolic Church máa pick some people, wọ ṣé o lè ṣe báyìí? Kí n bá ní kó ṣe báyìí, ṣé o lè ṣe? Ṣé o lè ṣe báyìí? A sì ṣe, a practice ẹ̀ títí títí. End of the year activities tá a máa ń ṣe ní primary school, secondary, modern school, àti gbẹ̀yẹn mo ti di dramatist, mo ti di òṣèré, torí gbogbo ìlú tí wọ́n bá péjọ pé wọ́n wá bá ọmọ wọn ṣe end of the year, nígbà ẹ̀bùn oríṣiríṣi, eré tó jẹ́ mi mo fàyọ nù Ifá tàbí nù Bible, ń sì gbé kalẹ̀, mo sì ṣe fọ́dún yẹn.
Party.
Wọ́n máa súre à, ìwọ ọmọ yìí o, ó dirun, ó dìgbà mọ́ ìyá rẹ lọ́wọ́ nǹkan kan. Eré kan àti ẹ̀wà ṣe lọ́dún kan, èmi náà mo kọ́, Àtìtẹ̀bí Ayọ̀ ní Pààyàn. Nínú eré yẹn, mo fi ara mi ṣe ìjòyè, ìjòyè tó ń hùwà tí ò dáa ní àárín ìlú. Ó wá rí ikú he, ó fi kú sí ìfàjẹ. Wọ́n á gbé wọ́n, àwọn ọ̀rẹ́ ìyá mi pé, "Ah, ó tiẹ̀ máa pọ́mọ ìwí ẹ́ orí bá sọ̀rọ̀ ni, ìwọ ológun náà kan náà wá ní kó mọ̀ ṣe pàtì ikú." Ah, màmá mi, èsì tó fún wọn ní eré wọ́n fi ń ṣe, wọ́n fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Àtìgbà yẹn mo ti mọ̀ pé àwọn òbí mi wọ́n fẹ́ ń kàwé, wọ́n sì fẹ́ iṣẹ́ tí wọ́n sì rí ìgbésẹ̀ tí mò ń gbé. Ó dé stage kan tí ìyá mi fẹ́ kẹ́dùn wípé à ládùúrú ìwé tó kà, ìwé mélòó mo kà? Grammar school mo jáde o, ní Ifẹ̀ City College. Ìgbà tèmi wà ní Ifẹ̀ City College yẹn, èmi mo dá Ifẹ̀ City Dramatic Society sílẹ̀, tó bẹ́ẹ̀ tí proprietor tó ní school yẹn, ó ra bọ́ọ̀sì fún wa ká máa fi a máa gbé àwọn eré ìwé Yorùbá, á sọ di play. Olúwa ló mẹjọ́ dá kínní kankan, tá a bá ti ṣe, á lọ ṣe ní secondary school káàkiri. Tó bẹ́ẹ̀ táwọn ọmọ míì tó bá di term tó ń bọ̀, wọ́n á kàn change school, wọ́n á wá school wa, torí pé a máa ń ṣe play. Bókìkí ṣe ti bẹ̀rẹ̀ sí kàn nìyẹn tí mi ní ọ̀gá kan pé ni mo kọ́ sí eré lọ́dọ̀ ẹ̀, torí àwọn tó yẹ kí n lọ bá ń gbà náà, èmi ń gbé Èkìtì mi, between Èkìtì and Iléṣà ni mò ń sọ́tù mi. Tó bá jẹ́rú Òṣogbo mò ń gbé, bàbá Oyin Adéjọbí, màá lọ bá. Ìgbà mo tún á dé Ifẹ̀ tí mo wá kàwé ń fẹ́ à, mo á rí i pé school yìí ní àwọn ọmọ tó káfù dáadáa, tá a bá kọ eré, ó yẹ ká lè sọ di òun. Ibi ká máa ṣe báwọn, ibẹ̀ ni àwọn yunifásitì wá rí mi.
Ìyẹn fásitì Ifẹ̀ nígbà náà tó di OAU.
Kí ló ṣẹlẹ̀ lọ́dún tá à ń sọ yìí? Àwọn Ọ̀rànmíyàn Local Government tó fà di local government bíi márùn-ún nísìnyí, ẹyọ kan ní Ọ̀rànmíyàn Local Government láyé bàbá Adérẹ̀mí, Ọ̀ọ̀ni ìjẹta.
Ọ̀ọ̀ni Adérẹ̀mí.
So
Adésọjí.
Tí tá a bá ṣeré ní school, tá a bá gbọ́ pé wọ́n ń ṣe kinní kan láàfin, màá ní kán já gbé lọ
sáàfin.
Sáàfin, ká lọ fi kí kábíyèsí. A sì lọ àgbóríyìn bọ̀. Wọ́n wá ná fẹ́ ṣe Festival of the Arts, Ọ̀rànmíyàn Local Government. Ẹ mọ̀ iye school, secondary school tó máa wà lọ́yìn local government yẹn?
Rẹpẹtẹ.
Oríṣiríṣi gbogbo àwọn secondary school yẹn, wọ́n ti wá fún wa ní ultimatum pé ká kó group wa wá síbi festival yẹn. Boarding house master mi láyé ìgbà yẹn, ọmọ Awẹ́, wọ́n pè ní Akin Akínyanjú, ọmọ Awẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́ làbájọ sowọ́pọ̀. Òun jẹ́ bí ọ̀gá, èmi ń kó àwọn ọmọ school, àpò wọn pọ̀, àwa lọ. Iṣẹ́ méjì tá a gbé lọ, a first nìkan, second nìkan. Táwa ni wọ́n fi jẹ́ chief judge ní panel àwọn tó máa judge wa bá a ṣe gba máàkì sí, late Professor Ọlárótìmí.
Professor
Ọlárótìmí tó kọ The Gods Are Not to Blame.
Blame.
So òun ti dé sí Unife. Ó ti dé sí Unife. Òun ni wọ́n appoint kó wá ojú tó festival yẹn.
Ló ṣolùdarí ibẹ̀ láti mọ́ra. Bó ṣe gba particulars mi nìyẹn pé ta lọ̀gá mi. Mo ní mi ò lọ́gàá. Bó mo ṣe mọ drama ṣe, ah, mo ní drama tó jẹ́ pé lẹ́ẹ̀dẹ̀ wa ọjọ́ márùn márùn ni wọ́n ṣe. Ó ní drama ń ṣe mọ́, ó ní kí n láyé òun. Mo ní àwọn onífá dramatist ni wọ́n. Wọ́n ń jó, wọ́n ń lù, wọ́n ń kọrin, wọ́n sì ń fi ìdánilẹ́kọ̀ọ́ sí i. Ọ̀rúnmìlà ló kọ́ lecture lórí ilẹ̀ ayé. Òun ni first lecturer. Tó bá wàásù tán, tó bá ṣe mọ̀ pé tẹ bá rí àwọn tó ń pastor tán wà ní church, tán wà lórí pew, tán ń sọ̀rọ̀, wọ́n ń lecture ni. Àwọn arọ́wàsí lecture ni. Ẹ̀kọ́ ni wọ́n fi ń bọ́ àwọn èèyàn. So bàbá Ọ̀rúnmìlà, since tó jẹ́ òun ni first messiah of mankind, ẹni àkọ́kọ́ tọ́lọ́run kan rán wálé ayé, á ní ẹ gbọ́ ohun tí ọba Àjàlọ́run ń sọ fún yín, torí pé ọ̀run ló mẹ́ni tó máa là. Ohun tó fi ń parí lecture nìyẹn.
Ọ̀run ló mẹ́ni tí ó là.
Ẹ fetí sí n tí ọba Àjàlọ́run ń kọ́ yín, n tó ń fẹ́ lọ́dọ̀ yín, kẹ́ ẹ ṣe rere, torí n tó bá ṣe lọ́run ló gbà. N tó fi máa ń parí ọ̀rọ̀ ẹ̀ ni pé ẹ fetí sí n tó bá Àjàlọ́run ń sọ fún yín, nítorí pé ọ̀run ló mẹ́ni tí ó là ó. Ó parí lecture ni, kò sọ̀rọ̀ mọ́. Ló wá di wípé orúkọ tí ó ń jẹ́ látọ̀run, àwọn èèyàn ò pé mọ́. Àgbọnnìrègún lórúkọ ẹ̀. Tí wọ́n bá ní ọmọ bàbá yẹn, bàbá wo? Ah, tí wọ́n bá júwe rẹ̀ títí tí máa bàbá tó máa ń pé ọ̀run ló mẹ́ni tí ó là, ibi tí ó ti appellation ni.
Ọ̀rúnmìlà.
Ọ̀run ló mọ ẹ̀là, ló mẹ́ni tí ó là. Èèyàn ò lè pé ẹnìkan ní. Bíbélì náà dẹ̀ sọ èdè tí ọ̀run bàbá Ọ̀rúnmìlà pàṣàmọ̀ rẹ̀ yẹn pé ká ṣe rere nítorí ọ̀run ni ó mẹ́ni tí ó là. Báíbù náà yan, ó ní ẹ má ṣe dáni lẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Kò sí ìdájọ́ kan lé ayé yìí lọ́dọ̀ ọ̀run. You see, bí a ṣe mọ́ra nìyẹn. Professor Ọlárótìmí wá gba particulars mi. Ó sọ kínní kan yọ yẹn, ó ní, "You are a good material." Inú dẹ̀ bí mi. "How can you call me material? Book, pencil, ruler, àwọn nǹkan tá à ń pè materials nìyẹn." Torí commercial college ní Ifẹ̀ City Commercial College táwa lọ, àìpé èèyàn ní material. Èmi ò wá mọ̀ pé advanced level language ló lọ. Calling human being material, it's a good material. Ó ní, "I see you to be a good material." Mo wá change ojú. Ọ̀dọ́ mo ti fún ní details mi tán bárí fò. Kò pọ́sẹ̀ kan ló ṣàìdé gbé mọ́tò dé àti ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ òyìnbó. Ọ̀nà béèrè Peter Fatomilola. Mo bá lọ bá principal, principal bá pè mí fún wọn. Ṣe mọ̀ pé principal pẹ̀lú ẹni tó jẹ́ lecturer ní yunifásitì á gbọ́ èdè ara wọn. Wọ́n ní mo lálejò, mo débẹ̀. Mo wá rí i pé bàbá tí ó pè mí ní material abakira olóyìn fẹ́, ó sọ fún ọ̀gá mi àtẹ̀mí pé báwo ni a ṣe aláwọn kí n máa bóun ṣe practice ní ẹ̀kọ̀ọ̀kan, wọn á máa gbé mi, á tó dá mi padà. Ó ti form group, cultural group rẹ̀ ńgbà yẹn, torí research fellow ni ló fi start, research fellow, senior research fellow. Ok, principal ní ṣé mo gbọ́ pé Ọ̀nà tí èèyàn bá máa tọ̀ nílé ayé bí ṣe já sí nìyẹn. Pé òun ló ṣẹ̀ wá sọ details fún mi pé lecturer ni wọ́n ní yunifásitì, wọ́n ṣẹ̀ ti Amẹ́ríkà dé ni, wọ́n dẹ̀ ti gbaṣẹ́. So wọ́n dẹ̀ ń form ibì kan ní orí Olókun ní Àròbídì, ibẹ̀ náà fẹ́ fi ṣe center, la fi ṣe cultural center wa. Ó ní so nǹkan Tinubu ti dùn sí. Mo wá rẹ́rìn-ín, mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe flashback sí statement tó sọ pé good material. Oh, mo no wonder. Mo rẹ́rìn-ín, mo ní kò sí ní tó bá dé mbẹ̀ ni àwọn méjèèjì bá kíra wọn, bá kí wọn, tó bá lọ. Tó bá ti di weekend, á ní kán lọ gbé mi wá, wọ́n á dá mi padà títí a fi jọ ń travel out lọ sí Senegal, Ghana, a lọ dramatize stage gbogbo all corners of Nigeria, ilẹ̀ Haúsá o, ilẹ̀ Ìgbò, àjọ ń rúru ni. Àwa form Orí Olókun Cultural Group. So kíkúrò tí mo kúrò ní tí mo jáde ní school kò sọ mí sí bí mo ṣe di member university nìyẹn.
Fásitì Ifẹ̀.
Oh yes, University of Ife ni mo bá di ara wọn. Ìjó o, ìlú o, orin o. Nígbà tí àwa ń bá ìṣe wa lọ, tó tún wá pẹ́ tí Professor Wande Abímbọ́lá tó bá wá wòran eré wa, á wo bí mo ṣe ń kífá, á wo bí mo ṣe ń pèdè, wàá pè mí, ọmọ ìlú bo ni mí? Mo ní Ìfìṣe Èkìtì lèmi, èmi yìí ṣe fẹ́ mú mi ṣe wọ́n kàwé ń fẹ́ ni. Ìmọ̀ tó mọ̀ yìí, ó yẹ kó kẹ́kọ̀ọ́ lé lórí, kó tiẹ̀ gbà, bó tiẹ̀ ṣe certificate kan kó gbà. Mo ní mo wá wò certificate lórí àpèdè á sọ̀rọ̀. Mo ní ẹ ṣeun sà, mo máa rò ó. Tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan ní department wọn, ṣe hàn pé dramatic arts department ó yàtọ̀. Language làwa wà ní Yorùbá wà. Eré ni, àwàdà ni. Tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá ní àlejò tó visit wọn, ìbáṣà ti òkèrè, ìlú òkèrè tàbí Nàìjíríà, tó sá like tó jẹ́ ìmọ̀ Yorùbá ló bá wá, wọ́n á invite mi láti department bí nìkan náà láwa o. Wọ́n á invite mi tó bẹ́ẹ̀ tí inú bí àwọn ará department mi pé wọ́n fẹ́ gba Peter lọ́wọ́ àwọn ni ká má ti wí, ó ti join wọn. Ìgbà míì a lè máa ṣe rehearsal lọ́wọ́, wọ́n ní Dr. Kìnní kan pè mí, Professor kìnní kan ní kí n yọjú sáwọn. Màá tún lọ, wọ́n á engage mi lọ́hùn, wọ́n máa gbóhùn mi. Tó bá ṣe tí wọ́n fi kífà ní bá ní ahọ́nrọ̀gbọ́n àwòdì òrí ahọ́nrọ̀gbọ́n àwòdì Ìjẹ̀ṣà àgbà kan ahọ́nrọ̀gbọ́n ahọ́nrọ̀gbọ́n tá a kọ́ de lókun ká tó jagun ìgbọ̀nyìn ayé lé koko adé afúnláwòsì ọkọ mi ọmọ àfìrókò séwìn bọ́ tó bọ́rí bọ́rí orí pa ó bòṣàbòṣà igba ọ̀sà ti ju ó bọ́ ogún bọ́ ogún bò òjijì gbúrúgbúdú ó wá mẹ́kún sunkún gbé ó fìyẹ̀rẹ̀ sóhun àrò ó lẹ́bàárà ọ̀lẹ́gbẹ̀ mọ́láyé. Wọ́n ní kó lọ́ọ́ bolú bọ̀bọ̀ tírí bọ̀ olúbọ̀bọ̀ tírí bọ̀ bá bẹ́ bọ́. Ó ní mo mórí lórí mo mọlẹ̀ ńlẹ̀ bàbá ẹni léegun ilé ẹni ìyá ẹni lòsà ọjà èmi ò mọ̀ mọ́ wàá mọ olúbọ̀bọ̀ tírí bọ̀ bá bẹ́ bọ́. Ẹnu èèyàn ní ìṣolú bọ̀bọ̀ tírí bọ̀ bá bẹ́ bọ́.
Ẹnu èèyàn làkọ̀bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra o, ẹnu èèyàn làkọ̀bọ̀ nífẹ̀ẹ́ ká tó bẹ́ fọ́ra. Tá ara dírámà ti ń gbọ́ mi, àwọn tó nífẹ̀ẹ́ mi, orí wọn mọ̀ wú lọ́wọ́, wọ́n lè fi èrè àṣà tán ṣe lẹ̀, wọ́n wá wo performance mi, wọ́n á mọ̀ bí dírámà ni mo wà bí Yorùbá. Bí mo ṣe wọlé fún Yorùbá oral literature nìyẹn. Mo bá wọn wọlé ní section tí ó tẹ̀lé. Mo lọ study under Wande Abímbọ́lá. So ìgbà tí mo ń study yẹn, àwa dá dúró sórí Ifá. À ń kọ́ jàlá, à ń kọ́ ẹ̀sà, À ń kọ́ pípé Ṣàngó, ẹ̀sà eléégún, gbogbo ohun ni wọ́n ń kọ́ wa. Àsìkò ìgbà yẹn ni mo mọ bí wọ́n ṣe kí oríkì orílẹ̀ yàtọ̀ sí oríkì ilé mi tàbí ìlú mi, nítorí wọ́n ànàyẹ́ a ní babaláwo tó jẹ́ professional babaláwo tó wá ń lecture àwọn classmate mi. Ọ̀sẹ̀ tí ò bá ti ráyè wá tán ni a ti pèrè, a ní kàn sọ fún àwò Fátómilọ́lá, òní ó lecture àwọn ẹgbẹ́ rẹ̀ o, òun ò ráyè wá lecture o. A ní odù báyìí ní kí n fi bọ́ wọn. Ẹni tó ń ṣe ìjálá tí ò bá ráyè wá, á ní mo wà ń bẹ̀ kí n má jẹ́ kí kíláàsì ó dry o, kí wọ́n má fi pé òun ò wá.
Ẹ tún máa ń sun ìjálá.
Ó tó bàbá ló tó nílùú wọn á sì ìsinmi, àìtètè dákẹ́ o nílùú wọn kábùkù. Gbórí mi ò gbóhùn mi, àgbọ̀mọ̀ṣà òjìyọ ọbẹ̀, èmi ní kékeré ògún ọmọ ààyè lóhùn gbèrègbèrè.
Ohun yẹn nìyẹn. Ohun yẹn nìyẹn.
Onílà ló mọ̀ ya à ń ta lá, ọlọ́sùn ló mọ̀ ya à ń tọ̀sùn, igi àdùbí ló mọ̀ ya à ń tọ̀ bọ̀ lórí igi, ikú igi àdùbí ò dùn mí bí òsì tó kó tẹ̀pọ̀n tó kó rọ̀rùn alákejì ìbá kó lẹ́bi. Ikú kíní pa ní ta ìgbélégbọ́, ikú kíní pa ní ìlà ìgbọ́dẹ̀dẹ̀ mọ́, ikú kí ló pọ̀ rẹ́ mi sáfúyẹ́ gẹ́gẹ́ èdìdà rẹ̀ inú gbẹ́ ọmọ ìyálágbọ̀n jagun apọ́n bí eru lẹ́yìn ẹran. Tábà tún yà sí ẹ̀tẹ̀ ẹ̀sà eégún, á tún dábìrà bẹ́ẹ̀. Á tún dábìrà bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ èdè Yorùbá tàbí ìmọ̀ Yorùbá ó ti wá yí padà báyìí láwọn fásitì, kò rí bíi tìgbà yẹn mọ́. Ẹ̀kọ́ náà ò jinlẹ̀ bí ẹ ti ṣàlàyé. Ìwé kíkà ní tí wọ́n gbé lórí gangan báyìí.
Láyé àwọn Wándé Abímbọ́lá, àwọn Professor Oyèláràn, àwọn Professor Akínwùmí Ìṣọ̀lá ní tájọ wà ní OAU. Àní ẹni tó ń kọ́ wa ní ẹ̀sà eléégún, ọjọ́ tí ọ̀tọ̀, ọdẹ tí ń kọ́ wa ní ìjálá ọ̀tọ̀, babaláwo wa láti Ìlóbù ọ̀tọ̀.
Kò sí tí ń jẹ́.
Ọmọ kọ̀ọ̀kan wọ́n wá specialize, but èmi mo generalize ara mi ni. Màá lọ sí kíláàsì oníjàlá, màá tún lọ sí kíláàsì onífá, màá tún lọ sí kíláàsì eléégún.
Gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ pọ̀.
Ẹ mo kó pọ̀ ni. Ó wá máa yà wọ́n lẹ́nu bí n bá fẹ́ kúrò lórí Bọ́ sórí ẹ̀sà.
ìjálá bọ́ sórí ẹ̀sà. Tàbí bọ́ sórí kíkì ifá. Ìyẹ̀rẹ̀ ifá.
Ìyẹ̀rẹ̀ ifá. Ó ní bẹ́ẹ̀ ni ó, ẹ̀yin ọmọ Àgbọnnìrègún, ẹ gbọ́ béjì ó ti wé ti wí.
Ó ní èjèèjì mo gbé mo gbé nìkan ṣoṣo. Ó dífá fojú oró tí ń rè sàlẹ̀ àbàtà tí ń rè kan rílẹ̀ ọmọ ní bíbí. Ẹ wọlé akimọ̀mọ̀ balẹ̀ ayò láìkún ìyẹ̀rẹ̀ fánù. Tá a bá fẹ́ kí fáwuru àní sáfẹ́ ní sáwòde sádẹ àṣàgèdè ní sáwọ́ àtàọjà ó dífá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ sájà eré mi. Ó ní kó rúbọ méjì tí ó yájú, kó rẹ́ràn méjì tí ó yájú, kó rẹ́yẹ méjì tí ó yájú. Ifá wúru nù. Ṣe é di pé wọn bá mi gbé?
Bẹ́ẹ̀ni.
Ó yàtọ̀ sí tá a bá ti ń ṣe tẹ́lẹ́gbẹ̀ wà, ìyẹ̀rẹ̀ ni, ìyẹ̀rẹ̀ ni mò ń sùn, mò ń sùn ìyẹ̀rẹ̀ nu. Ṣùgbọ́n tí n bá ifá àdákì, màá dá wúru. Mo tún lè má dá wúru kí n mọ́ sì jẹun bá mi kì í kí nǹkan tó ń ọ̀pá gbòǹgbò ní ṣáájú agbọ́n níjàkó ẹsẹ̀ méjì wọ́n á sì jí dàgò ọ̀nà kórógbọ́n kórógbọ́n. Ó di afọ́rùn lọ́jọ́ aṣọ wọn ti kọ̀lé ọ̀run bọ̀ wáyé kíjìpá àbíta parapara dífá fún kẹlẹ́ èyí tí sọmọ kan ìwọ̀n léńjẹ léńjẹ wọ́n ní wọn rúbọ la ikú kẹlẹ́rú kẹlẹ́tù aṣọ pupa kí mọ́mọ́ ibòkú lọ sí ìsà o aṣọ pupa wàrìwàrì ọ̀rìn aborí jàǹdù èpè ẹ pè mí lọ́rùn ó jẹ́ aṣọ pupa mìíràn ní sí yín aṣọ pupa o kí mọ̀mọ́ ibòkú lọ sí ìsà o aṣọ pupa. Ọ̀yẹ̀kú méjì ló sọ bẹ́ẹ̀. Ẹ wo style tí mo fi kì í.
Bẹ́ẹ̀ni.
Ó yàtọ̀ sí kí n máa ká máa gbé.
Ìyẹn la máa ń sábà rí nínú fíìmù tí awọ orí wa máa ń dìde lábẹ́ ẹ̀rọ.
Èwo?
Èyí tí ẹ ṣe ní ìsìn.
Ó lójú babaláwo tó lè máa ṣàdé wíwí bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọfọ̀ ọ̀tọ̀ lọ́fọ̀, ọ̀tọ̀ ní ògèdè, ọ̀tọ̀ ní àásán àáyá, ọ̀tọ̀ ní àyájọ́. Kí ló sì bí gbogbo ẹ̀? Ifá náà ló bí. Òun ló láńgbèjì ẹnu fa láti fa gbogbo ẹ̀ yọ.
Ẹnu Ifá.
Gbogbo àwọn tó ń ṣe ìbọ ọba àṣẹlẹ́gùn èdè Ifá ni ó sọ. Bó fẹ́ pọ̀fọ̀, Ifá ló ní ọ̀fọ̀, Ifá ló lògèdè, Ifá ló ní àásán, òun ló láàyà, èyí tán fi ń jà, èyí tán fi ń tú ṣe ètùtù, gbogbo ẹ̀.
Èyí tán fi ń jìrẹ̀ bẹ́ẹ̀.
You see, Ifá ló ní wọ́n ní agbẹ́dẹ̀gbẹ́yọ̀, òun ní akérèfínú sọgbọ́n òpìtàn lẹ́fẹ̀ẹ́ ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ ẹnìkan ṣàkàbí àgbọn ìwílẹ̀ adó ṣàdẹ̀ta ìrìnmìlódì ọ̀wọ̀ bọ́lájókòó ọmọ kékeré tí méyìn erin fọn. Mo kí baba ń kọ àwùsí, mo kí lódò àmúṣẹ, mo kí níwọ̀n ọ̀la níbi ojúmọ́ tí mọ́ wálé ayé. Wọ́n ní ìjà jẹ́ni là kí ni ìkí àkíní là jẹ́ni. Wọ́n dalẹ̀ Ifẹ̀ méjì kan fúnfà Ifá jó Ifá yọ̀ Ifá ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n mọ̀ gbàlú lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bọ́wọ́ mi bá tewé alájà ń gbàlú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ebi ọmọ gbàlú lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìsí ọlọ́jọ́ wa ọwọ́ wa bá ewé alájà ń gbàlú. Ọlọ́run jẹ́ pé wọ́n bá o.
Bàbá, àwọn kan mọ̀ yín sí Bàbá Àjàsíkò, wọ́n á pè àìrọ̀ o, Bàbá Ifátómilọ́lá yàtọ̀ sí Bàbá Àjàsíkò. Nínú àmọ́ Bàbá Àjàsíkò torí pé àwọn apá ní orí báyìí. Báwo tí Bàbá Àjàsíkò ṣe jẹ́ táwọn kan ń pè ní Bàbá Àjàsíkò?
Ní àwọn tí wọ́n ń pè ní Pàpá Àjàsíkò yẹn, àwọn lọ́jọ́ orí, àwọn tí wọ́n ní rọ́ o pé Pàpá Àjàsíkò pa lórí, ọmọdé ni wọ́n nígbà tí irú àwa ń ṣe Pàpá Àjàsíkò. Àwọn méjèèjì náà rí sọ. Ẹni ní Pàpá Àjàsíkò rí, ó gbà. Ẹni ní kì í ṣe Pàpá Àjàsíkò, ó gbà. Nítorí mi kọ́ ni mò ń ṣe mọ́. Bí ọdún Sàlàkọ́, túlẹ̀ mi nífẹ̀ẹ́ túlẹ̀ yìí ni pé súdẹ̀ǹtì mi òun ló ń ṣe nísìn. Nígbà tí èmi ó bẹ̀rẹ̀ Pàpá Àjàsíkò, ẹni tó kọ Pàpá Àjàsíkò, Wálé Adénúgà Ìkébé Super. Ọmọdé máa ń bá àgbà ṣọ̀rẹ́, àgbà máa ń bá ọmọdé ṣọ̀rẹ́. Ọmọ bàbá Adénúgà onísìgá, bàbá Ìjẹ̀bú nílùú Ilé-Ifẹ̀, òun ni bàbá Adénúgà, ọmọ rẹ̀ ni wọ́n jẹ́ Wálé.
Òun ló jẹ́ Wálé Adénúgà. Ó lọ sí Gbọ̀ngàn Òde Òmù Grammar School. Tó bá ti di weekend, á wá sí orí Olókun tí mo sọ pé yunifásitì dálẹ̀ sígboro, ibi tá a ti mọ́ra ni. Á wá jókòó tì mí pé, "Uncle Fat, Uncle Fat." Tí wọ́n bá lé àwọn ọmọ wẹrẹ tí wọ́n jẹ́ tí wọ́n disturb wa, tí mo bá ti rí i, màá ní kàn jẹ́ kó wọlé, torí ó like mi. Èmi náà wàá fà mọ́ra, àjọ máa àṣé gbogbo ìgbà yẹn, nǹkan tó ń rí nínú group wa, group orí Olókun yẹn, ó ń wù ú bíi ká àti ká sọ̀rọ̀, ká pèdè, ká ṣe. Nígbà tí ó kúrò ní Gbọ̀ngàn Òde Òmù Grammar School tó lọ yunifásitì lọ kàwé, lẹ́yìn tó parí first degree ẹ̀, ló bá bá mi pé, "Uncle Fat." Ah, mo ní, "Ah, àbúrò mi, ò káre, ibo ló jà sí láti ẹjọ́ Ọlọ́run lọ school ní òun rà ò káre bó wà ní ẹ." Ó ní èmi náà ló ń wá rí, ó lóun fẹ́ kí a jọ máa ṣe ká máa ká dá magazine sílẹ̀. Magazine, ó ní a máa ya cartoon, a dẹ̀ máa sọ action tó ń lọ sábẹ́ rẹ̀. Ó lé mi ò lè ṣe eré orí ìwé sẹ́mọ̀pá tọ́ka wà. Òun náà wá gbé Papa Ajasco idea, ó gbé wá. Mo lé mi ò ṣeré orí pépà jáde, mo ní eré ká bọ́ sórí ìtàgé ni mo yàn láàyò. Ah, ó ló dẹ̀ dá o. Ó ní a máa ṣe, a máa jáde lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí lóṣooṣù. Mo ní, "Wẹ́, Ọlọ́run á fún ẹ ṣe, má jẹ́ n discourage ẹ, Ọlọ́run á fún ẹ ṣe." Mo ní bó bá ṣe ń lọ, jẹ́ kí n máa gbọ́. Bó ṣe kọrí padà sí Èkó nìyẹn. After years ló bá dé, àwọn magazine tó ti kọjọ lóríṣiríṣi tó ti tà tán ti tà, ó wá select ẹ̀, ó wá kó fún mi. Mo wá kà á, mo wá rí i pé gbogbo ohun tó kọ bíi ó ṣe bí ìgbèyẹn kọ eré náà ní photo drama nǹkan kan. Mo ní mọ̀dẹ́lẹ́ sọ́ di drama o. Ló bá lọ, ó ní kí n máa kà á. Mo kó sílé mi, mò ń kà á. Mo wá rí i pé ó funny. Ní tí mo ṣẹ̀sì bẹ́ẹ̀ ni pé nínú ohun tó kọ wọ̀nyẹn, àwọn tó rí ní mannerism mi láyé ìgbà tí màá mú lọ síbi tí mo ti ń mẹ́mú ní shrine ní ìgboro orí Olókun bẹ́ẹ̀, àwọn bí mo ṣe máa ń sọ̀rọ̀, àwọn funny funny characters, ó ti gbé jókòó sórí pépà. Mo sáka, mo gbádùn ẹ̀. Tó báyìí tí wàá ń bọ̀ láti Èkó, èmi ìtàn bá ṣẹ̀ṣẹ̀ jáde, àtúnpà ilẹ̀ àwa kò fún mi. Tó bá ń lọ nínú ṣọ́ọ̀pù mi, á ra aṣọ àdìrẹ, torí designer ni mí. Mo ń design àdìrẹ seriously. Gbàtàn ń ra àwìn ni mo fade out pé mi lára sínú. You see, á ra aṣọ tó pọ̀, á bá mi ra aṣọ tó pọ̀, á sanwó, á encourage mi, á lọ. Ok, nígbà tó pẹ́ ló bá dé, ló mú script dé. Ó ti fa àwọn drama nù magazine rẹ̀ yọ, ó combine ẹ̀, ó wá pe title ẹ̀ ní Papa Ajasco. Papa Ajasco. Ló bá ní script rẹ̀, fíìmù lẹ òun fẹ́ ká fi ṣe fíìmù. Ó ní ẹ̀, ó ní kódà òun ti fún àwọn kan ní script yìí, mo forúkọ bo àwọn yẹn láṣìírí, tán ti gba 40,000 lọ́wọ́, 40,000, 1983.
Kì í ṣe owó kékeré o.
1983. Tán ti, ó ní òun ò rí wọn ṣe nǹkan kan, wọn sọ audition wọn ṣe, wọn kàn jókòó sọ́tẹ́ẹ̀lì kan náà fowó òun gbádùn. Ó ní ọkàn wa sọ wípé, "Ah, ẹni tóun rẹ̀ jọ bẹ̀rẹ̀, bó bá tiẹ̀ ní òun ò ṣeré Orí pépà magazine, ó yẹ kóun fi lọ níṣe tóun fẹ́ ṣe nítòjọmọ́ orí ìtàgé tàbí fíìmù. Ó ní òun wá lọ bá Túndé Kèlání. Túndé Kèlání wá ní kẹ́ wá Uncle Fat, kẹ́ wá kan o. Ló ṣe wá bá mi, ó bá fún mi script. Ó ní character mi, Papa Ajasco, ó ní èmi ni màá bọ̀ ń wá ẹni tó máa act Boy Alinco, torí boy kan ti act Boy Alinco nínú The Family ní Unife Theatre wa tó ti rí. Mo wá bá wá boy yẹn. Ìjọ tó máa ṣe audition, wá fún mi date audition. Èmi ni mo jẹ́ chairman of the panel. Èmi mo chair panel yẹn ta audition gbogbo every goddamn person. Boy tí mo mú wá yẹn àtèmi, àwa méjì tá a ṣe audition yẹn, tó ti ó ti mọ àwa pé professional ni wá. Èmi jókòó sí panel tó ń so bá a ṣe eré ní àwàdà ni a lọ bí kì í ṣe bí a ṣe ń ṣe fídíò yìí la ṣe ṣe o, cine camera Túndé Kèlání ló shoot ẹ̀. Àwọn group local theatre bíi àwọn Adébáyọ̀ Sàlámì, group wọn, wọ́n kó wọn wá. Àwọn group oríṣiríṣi àjọ jam lẹ́kọ̀ọ́, a ṣe iṣẹ́ yẹn. So iṣẹ́ yẹn dẹ̀ dáa, ó halẹ̀. Ẹni tó ṣe ó rówó ń díẹ̀ àti tó wá, ó tún kó mi ìjọ èyí ló fi wá ṣe Binta My Daughter after 10 years. Èmi náà tó ní Papa Ajasco tó bí Binta. So lẹ́yìn tá a ṣe yẹn tán ni mo wá sọ fún wípé áwù mí Wálé kó wá ẹni tí wọ́n ṣe Papa Ajasco. Mo ní after some time tí n bá ṣe comedy yìí, màá di stock character bí ritual drama, ọ̀ní máa rántí olúwẹ̀ ritual drama, bí irú ibi tá ti dífá, tá ti pe ohùn, tá ti gbégún, tá ti rúbọ.
Aláwàdà ni wọ́n kàn kà yín.
Àwọn kan kà mí sí aláwàdà Bàbá Sàlá. Ṣe mọ̀ pé bàbá Sàlá.
Bàbá Sùwé.
Sùwé, kó tó di pé ó kú yẹn, wọ́n à ń pè sí serious drama mọ́, torí tó ẹ̀ ní kó wí ni ó mọ̀ wí, àwàdà tí ẹ̀ ní ó mọ̀ fi hàn. So ìwọ̀n yẹn ni mo study pé èèyàn gbọ́dọ̀ careful tó bá ń ṣe comedy o, comedy. So mo bá ra fọgbọ́n ìgbà tó dẹ̀ fẹ́ ṣe The Gods Are Not to Blame tí group Wálé Adénúgà fẹ́ ṣe, ó pè mí, mo bá wọn ṣe, but mo ní mi ṣe comedy mọ́. Àwọn ọmọ tí mo dẹ̀ recommend fún, wọ́n dẹ̀ gbìyànjú.
Nígbà tí wọ́n ṣe The Gods Are Not to Blame, ipa wo lẹ kó mẹ́rin?
Ní tí Wálé Adénúgà ṣe, Ifá priest ni bàbá Fákúnlé láti ìlú Ọ̀yọ́. Bàbá yẹn blind ni, kò rína, ṣùgbọ́n aráyé rọ̀run ni. Afọ́jú ni, ṣùgbọ́n ó rína ju ẹni tó lójú Méjèèjì lọ.
méjèèjì lọ.
Láti tí mo ṣe nìyẹn. Mi ṣe alákà tí mo máa ń ṣe on stage láyé Ọlárótìmí alákà.
Ẹ ti gbìyànjú púpọ̀ tó fi jẹ́ pé káàkiri àgbáyé lénìí, ìran adúláwọ̀ àtọmọ Yorùbá, inú wọn máa ń dùn nígbàkigbà tí wọ́n bá rí yín lórí amóhùnmáwòrán pẹ̀lú àwọn iṣẹ́ akọni tẹ́ ẹ̀ ń ṣe. Ohùn yín ó máa ń dùn létí wa púpọ̀. Ẹ kú takuntakun.
Ẹ ṣeun.
Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ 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 bí mọ́pẹ́ tí í pẹ́.
Àṣẹ, àṣẹ.
Pẹ́pẹ́ lowú ṣe nílé arọ́.
Àwíṣẹ.
Bẹ́yìn bàbá wa tí máa sọ. Ó jẹ́ n tó bani lọ́kàn jẹ́ lẹ́nu àìpẹ́ yìí nígbà tí a gbọ́ wípé màmá tí wọ́n jẹ́ ìyàwó yín pé wọ́n dágbére fáyé.
Bó ṣe wu Ọlọ́run ló ṣe ń ṣe ọlá. Kò sí ọkùnrin tí yóò wà tí yóò níyàwó tí ó pé kíyàwó òun kó lọ ṣáájú òun. Àgàgà tí ọkọ tó bá ju ìyàwó lọ. Ṣùgbọ́n ta ló wá lè dọ́lọ́run lẹ́bi? Ẹbí Ọlọ́run tó pèsè ọmọ fún ọkọ àti ìyàwó tí a sì bá wọn yọ̀ pé wọ́n kú oríire, tí kú sì wá mú ọmọ òun lọ ṣáájú bàbá àtìyá rẹ̀. Ẹjọ́ kí la fẹ́ bọ́lọ́run tó? Àṣeyọ̀wò ní Olódùmarè. Ó kàn dùn mí pé ìyàwó mi ó ti kúrò níyàwó, ó ti di ìyá. Ìyá ọlọ́mọ kan tó fi mí lẹ̀ lọ yẹn, ó ti sọ ìyàwó mi tó dágbére fáyé, ó ti sọ di ìyá mi kalẹ̀, ó fi ṣe arọ́pò ara rẹ̀. N tí mo mọ̀ ọ́ jẹ, òun ló mọ̀ ọ́. Nǹkan mímu bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, àfi tún ló lè mú nǹkan jù mí lọ. Gbogbo ọtí tán búrú ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí èyí tó ṣèwọ̀ fún mi tí n bá ti bá pàdé ní báṣẹ́ lọ, kò sì bá mi jà. Débi pé àwọn èèyàn ń criticize èmi fún ìyàwó mi pé ọtí ọkọ rẹ kò lè sí kọ́mọ́ mutí, bó bá bá rí lóde á gbọ́ títí ra. Èsì wo ni ìyàwó mi fún wa? Ó ní ẹ fi í lẹ̀, ẹbọ jíjẹ kì í hun igún, òkú kókù kì í hun àkàlàmọ̀gbò. Ilé bàbá rẹ̀, wọ́n máa ń kì í pé ọmọ ògbódù ukùn ìyúnlẹ̀ ẹlẹ́mu, pé ẹmu ràn wá. Ó mọ do and undo mi, òun ni a jọ bẹ̀rẹ̀. Ní fífi mílẹ̀ tó fi mílẹ̀ lọ yìí, ọdún yìí ló máa pé 52 years tá a pàdé ara wa. Bí eré bí àwàdà tá a sì di tọkọtaya. Ọlọ́run sì yẹ kó sábíamọ fún mi. Ó bá kọ, ó bá bò, kò sì sí àṣà nínú wọn.
Kí lorúkọ wọn gan?
Adébọlá Fátómilọ́lá ní Ajírẹ́nìkẹ́, orúkọ bàbá ẹ̀ ní Ajírẹ́nìkẹ́. Ọmọ Èkìtì lòun náà, Òsín Èkìtì nítòsí Ìkọ̀lé. Bó ṣe bà àwọn èèyàn lọ́kàn jẹ́ ló bà mí nínú jẹ́. Ṣùgbọ́n ṣá, téèyàn bá mọnú rò yóò mọ̀ pẹ́ dú. Òun àtèmi, ọdún tó wà láàrin wa ó lè má ju 2 tàbí 1.5 lọ tí mo fi jù lọ. Ṣùgbọ́n kò yé wa àmì tí ó lọ ṣáájú ara wọn. Ìgbà tó sì ti lọ, ó ti fi kú ṣe àgbà mi. Àyè ọpẹ́ mi wá ni pé Ikú yẹn kò mímí lọ, ó mú òun lọ. Tó bá jẹ́ pé Elédùmarè ò ṣe bí ó ṣe ń fẹ́, tó bá ṣe olódì ọ̀kan nínú èso tó fún wa náà gbé wá bá àwa méjèèjì ńlé, kí ni àwa méjèèjì ó ti ṣe? Ṣá máa pàrọwà fúnra wa ni. Ṣùgbọ́n nísìnyí, tó bá ṣèmi ní ikú mú lọ, wọ́n pàrọwà sóhun, àwọn ọmọ ó pàrọwà sí ìyá wọn. Ìgbà tó jẹ́ màmá ni ikú mú lọ yìí, àwọn ọmọ ń pàrọwà sí mi, tó túmọ̀ sí pé Elédùà kì í ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ lẹ̀. Nígbà tí à ń ṣe interview lọ́wọ́, call tó wọlé tẹ ní kí n dáhùn, second born mi ni tí mo ní ó ṣe àná o, nǹkan kan, ṣé mo ti jẹun, ṣé mo ti lo oògùn, torí wọ́n ti mọ̀ pé ìjàkùmọ̀ ni mí, mo ti lè wọ inú ẹ̀gẹ́ mi lọ oko ọ̀gẹ̀dẹ̀.
Ìyẹn pàwa náà la jẹ́ kẹ́ ẹ tètè lọ sí oko yín láàárọ̀ yìí.
Ń lọ, kò sígbà tá a dá sọ tá a rí lẹ̀ fi wọ́ ń lọ. Sóye, ó kàn dùn mí, ìfẹ́ òtítọ́ tó wà láàrin èmi rẹ̀. Ikú sọ òkòlù, ṣùgbọ́n òkò yẹn ò wá bọ́ síbi ìbànújẹ́ fún wa. Ìyàwó mi ò di àrùká fún wa, kò di àrùká. Ẹni tó bá bímọ mẹ́fà tí mẹ́fẹ̀ẹ̀fà yàn tán yanjú, èyí tó wà lu ọba, èyí tó wà ní Nàìjíríà, èyí tó wà ní, èyí tó jẹ́ lecturer, èyí tó pè mí nísìnyí lecturer ni, ẹ̀gbọ́n ẹ̀ lecturer ni. Ó kàn jẹ́ pé olórin yẹn ti kọ́, ó ní onílùú ìbálẹ̀ mọ́ àlùgbẹ̀yìn tàbí kò ní ijó mọ́ ijó àjò pẹ̀kun, àbá ti mọ́ jó àríra wa gbẹ̀yìn pé ìyẹn là rí pẹ̀kun ara wa.
Bàbá.
Aya mi lọ, ó lọ lóde kò yálé mọ́, ó dàgbàrá òjò, ó lọ lóde kò yálé mọ́, wá dàrínà kó, ó dojú àlàfìrí, ó dóko ẹlẹ́bọ, ó wá di bẹ́ẹ̀ni bá ń jọ ní àfi béèyàn bá jọyọ̀ o. Adébọ́lá lọ, ó dàgbàrá òjò tó lọ lóde kò yálé mọ́.
Kí wọ́n sùn re. Ẹ̀yin àgbà, ẹ̀yin bàbá wa lẹ sọ pé òwe nikú ń pa fẹ́dàá, ẹ̀kọ́ nikú fi ń kọ́ wa. Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé, ẹ ṣé.
N tá fi máa kádìí ètò ńlẹ̀ fún tòní, òun ni wáàsí ikú. Bàbá, ó ní ohun tí Ifá sọ nípa ikú tó sì yẹ ká dìmú, àtọmọdé tàgbà wa. Lóòótọ́, ohun tó dunni nikú jẹ́ nígbà tó bá mú mọ̀lẹ́bí ẹni lọ. Ṣùgbọ́n ká fèyí ṣètùnú fúnra wa, pàápàá fún ìran yìí àti ìran tó ń bọ̀ tí wọ́n ń wo fídíò yìí. Ẹ bá mi fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ ohun tí Ifá sọ nípa ikú bọ́ àwọn èèyàn ká fi kádìí ètò ńlẹ̀.
Ifá ní kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, kò séèyàn tóko bàbá rẹ̀ ò ní
Ní dìgbòrò.
Ikú ó pa ẹni à ń pè, ikú pẹni tí ń Àwọn èrò ìwòran kò ní gbélẹ̀ gbé sí.
pè ní.
Ikú àlùmọ́ǹtù. Ikú ò ṣe bí. Bí kò bá pa arúgbó ẹni, wàhálà ni. Á wá domi adágún, omi ọ̀bùn, á domi adágún, á domi ẹ̀gbin. Ṣùgbọ́n omi tó ń sàn tí ò dágún, gẹ́gẹ́ bí mo ṣe kọ́ lórí, mo ní aya mi dàgbàrá òjò, ó ń lọ lóde kò yálé mọ́. Àgbàrá òjò á gbá tí ò dáa lọ ni. Ọlọ́run má jẹ́ kí arúgbó wa ó domi adágún tì wá.
Àmín. Àmín àṣẹ.
Ọlọ́run má jẹ́ arúgbó wa ó di àròká tì wá.
Àmín àṣẹ.
Ọlọ́run má jẹ́ arúgbó wa ó di àgbàná tì wá.
Àmín àṣẹ.
Ọlọ́run fi ikú bo ọmọ aráyé láṣìírí ni. Ibẹ̀ wo kókó inú ìgbẹ́ tó bá di ọ̀gbẹlẹ̀, gbogbo wọn, àwọn tó kú yóò kú, igi ó wọ́wé. Tójò bá dé, wọ́n paradà, wọ́n á di àtúnbí. Wọ́n tún wọ́n máa wù yàn. Tó bá jẹ́ pé Ọlọ́run ò dákú, ilé ayé gan-an ìbá ti sú wa, nítorí pé ó ní kíkú ó máa pààrọ̀ wa. Nínú ìwé mímọ́, èyí tí í ṣe Bíbélì, wọ́n ní Ọlọ́run mú olódodo lọ ṣáájú ọjọ́ ìbí, kíkú rẹ̀ kó pa wá.
Àmín.
Ká má dàrú ká fẹ́ lóye.
Torí bídìí ìkòkò ò bá já, kí làá mú sáàbù ọ̀dọ́ bì?
Àbí?
Ẹ̀yìn fọ́ ká lè rórò mọdìyẹ tó nírogbo. Èbùrà ká fojú kègbodò.
Èbùrà Bẹ́ẹ̀ ni, òwe lè pa ń pààrọ̀ wa. Gbogbo wa a gbàdúrà ká fọmọ rere sílẹ̀ lọ.
Ọjọ́ yẹn á dalẹ̀, ẹ pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ ṣeun gan. Ẹ kú àsìkò.
Ẹ káre o.
Fún wa. Ẹ ṣeun bàbá.
Ẹ káre o.
Fún wa sà.
Ẹ̀yin náà ó dàgbà o.
Àmín sà.
Ẹ dògbò.
Àmín sà.
Ẹ tómi.
Àmín sà.
Ẹ jù mí lọ.
Àmín sà.
Nítorí ẹ ní kú rèwerèwe. Ọmọ ọwọ́ kan ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, bẹ́ẹ̀ lọmọ kì í tọwọ́ oníkọlà kú. A gbọ́dọ̀ gbọ́ ọmọ jábọ́ lọ́wọ́ alákẹ́dùn. Ẹ ní rẹ̀ dànù. À á pín in pẹ́ o. Ẹ bá ti ń tẹ̀lẹ̀, ẹ ní tẹ̀ lójú. Ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ilẹ̀ náà wà ní kánjú yìí tó já sí pé ẹ ní kánjú kú. Ẹ máa bẹ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ ní tẹ̀nà. Ẹ tẹ̀lé ayé pẹ́. Ọṣẹ ní kò ṣẹ, kẹ̀kẹ́ ní kò kàn ìgbàgbà. Àkẹsẹ̀ ló máa ń ṣe láwùjọ òwú. Tògùnṣẹ́ ìṣẹ́ ló máa ń ṣe láwùjọ gé oko. Ṣàngó kọ́ wọn orógbó, òrìṣà kọ́ tóbi. Èyí tí mo wí lónìí, arọ̀ rọ̀ mọ́. Ire o.
Àṣẹ. Àṣẹ bàbá. Àṣẹ. Àṣẹ bàbá. Àṣẹ sà. Mo dúpẹ́ fún àsìkò yìí o. Kò ní jù báyìí lọ fún tàsìkò yìí. Ẹ ti rọ́gbọ́n kọ́, ẹ ti róhun dìmú títí ìgbà míì tá a máa pàdé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ṣé ojoojúmọ́ lẹ wá máa ń lọ sóko báyìí?
Ojoojúmọ́ náà, àfi tí bá ní assignment mo travel, mo ní ìkọ́ni. Irú ọ̀tún la báyìí, Èkìtì ní máa wà, mo ní location. Mo yẹn náà iná bí àpò àwo náà ni.
Tó fẹ́ ká ya fọ́tò yìí.
Ẹ mo tẹ̀ tí ìyá ẹ máa sọ.
A ti ń lo oko báyìí.
A ti ń lo oko.
Mo ń tẹ̀lé bàbá lọ sí oko. Ẹ mọ̀ pé iṣẹ́ oko tẹ́ tó ń ṣe yẹn, tẹ́ fi ń ṣe exercise yẹn, ló jẹ́ kẹ́ ẹ tún máa yọ̀ sí.
Tí n bá lọ location, ah, màá gbé mọ́tò, ṣùgbọ́n báyìí ìgboro gbúrúgbúrú epo, ah, ok.
Ọwọ́ àti bàbá ń lọ sí oko. Kí ni wọ́n pè ní bàbá?
Ewé.
Ẹ̀wà ní pèrègèdè ṣèṣe ẹwẹ, orúkọ ẹ̀ pọ̀, ire kàbìtì kàǹkà wà bọ́yè bọ́ ṣiṣẹ́ gbogbo atọ́ àsúrè ìwòrò fún.
Fèrègèdèrè tó máa ń kiri.
Ẹ,
Fèrègèdèrè.
Àwọn ará Òṣù mọ̀ ọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi